Ká máa tàbùkù àwọn sàhábà, mùdírù ló dálẹ̀, mùdírù ló dálẹ̀. Ká tàbùkù àwọn sàbí ànábì, mùdírù ni.
Ẹ ti mọ gbọ́rọ̀ àwọn sàbí ànábì, ẹni tó gbà sí Ìsìláàmù dání, tó yẹ pé àwọlù sẹ́fín àkọ́kọ́ idà tí wọ́n ṣá báyìí, ó gé apá rẹ̀ bọ́lẹ̀ báyìí, ó tún fi ọwọ́ kejì mú báyìí, idà tún wá látọ̀dọ̀ kèfèrí, wọ́n tún gé ọwọ́ òun. Ó ní kàkà kí àsíá Ìsìláàmù jábọ́, òun lòun yà kú.
Ká máa tàbùkù àwọn sàhábà, mùdírù ló dálẹ̀, mùdírù ló dálẹ̀. Ká tàbùkù àwọn sàbí ànábì, mùdírù ni. Àbí tálẹ́ńtò kọ́kọ́ pa àwọn sàbí ànábì ní dẹ̀dẹ̀wù rẹ̀ sí kìí ṣe mùdírù markaz ni? Mùdírù ni. Ta ló kọ́kọ́ pè sàbí ànábì Abu Musa al-Ash'ari nílé tèkété? Mùdírù ni. Abu Hurairah, ta ló kọ́ pè lára tẹnujẹ ẹ́? Abẹ́rẹ́ mùdírù markaz ni. Kó tó di pé àríjẹ́mẹ́ ẹ̀dẹ́gbọ̀n náà láyà àti bọ́ọ̀ta sọrú ẹ̀, kó máa sọ pé sàbí ànábì kan ó gọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ó gọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Àìmọye àwọn ọ̀rọ̀ burúkú sọ sáwọn sàhábà. Àfa Saheed Al-Mubaraku yóò bọ́ta ní ó máa wá tẹ́sẹ̀ bẹ́sẹ̀, yóò máa tú Kùránì pẹ̀lú fẹ́ẹ́nu sódì, a máa tẹnubà díìsì bàṣàbàṣà. Àfa gbèsìgá ló bọ́ta yóò ṣe tiẹ̀. Àfa Jákúmọ̀lì aláṣọ jáàmù yóò wà bọ̀rọ̀ jẹ́ pátápátá. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ àwọn sàhábà wà jọ yín lójú. Ṣẹ́rí ẹni tó bá ti tàbùkù àwọn àfáìsìn, àwọn ẹni ìṣáájú, yóò padà tàbùkù àwọn sàhábà. Gbogbo ẹni bá ti wá tàbùkù àwọn sàhábà yóò kọlu ànábì sallallahu alayhi wa sallam. Kò wá sí bí yóò ṣe kọlu ànábì tí ò ní kọlu lọ. Ohun tó fàṣọrò wọn nù. Ṣùtì adé ń sọ ń gbà yẹn, ń tẹ́ ń sọ pa àwọn sàhábà ànábì yóò dáa. Ẹ padà, ẹ padà, ẹ padà. Ibi tí ó wọ yín lọ kó parun ní tó fanu. Tí ààrẹ Jamiu Adigun Ali tó bá bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní bú àwọn àfẹ́sìn, tó sọ̀rọ̀ sí Sheikh Muhammad bin Abdul Wahhab, tó sọ̀rọ̀ sí Sheikhul Islam bun Taymiya, ó lápáyọ̀ ní bun Taymiya, nǹkan nǹkan oríṣiríṣi ọ̀rọ̀. Ẹnu ta ló ti gbọ́? Ẹnu Mudirul Markaz àti mufti tuntun. Ṣé ẹ rántí lọ́dún tí Mudiru ń rí act sí tefsir Kùránì Yorùbá tí Professor Alárọ̀ ṣe, tí Mudiru ń rí act sí pé wọ́n bá ṣe bàbá àwọn jẹ́, bíṣebíṣe bàbá àwọn ti kọ́kọ́ tú Kùránì sí Yorùbá àtàwọn kan. Mudiru pé ìjókòó kan, pé kọ́nfẹ́rẹ́nsì kan. Ìjókòó yẹn, mufti Markaz wà ń bẹ̀, Alhaji Abdulrasaq Ìṣọ̀lá tó jẹ́ mufti tó ṣẹ̀ fi jẹ́ mufti Markaz láìpẹ́ yìí, wọ́n wà ń bẹ̀. Afa Saheed Al-Mubaraki wà ń bẹ̀, afa Agbẹ́sìnga wà ń bẹ̀, afọ oníkùránì, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀tọ́ oníkùránì ń bọ̀. Àtàwọn afa mi, Alhaji Jamiu Adigun àná ń bẹ̀ ń bẹ̀. Alhaji Jamiu Adigun àtàfà oníkùránì ẹ̀gbẹ́ ara wọn ni wọ́n jókòó sí. Ṣé bá rántí pé wọ́n Mudiru sọ ń bẹ̀ pé wọ́n ò tún Kùránì bàbá àwọn yẹ̀ wò, wọ́n ẹ̀dítọ̀ ẹ̀, wọ́n yí àwọn kankan wò lórí ẹ̀, wọ́n jókòó lórí ẹ̀. Mudiru Markaz wa ní kí wọ́n include Alhaji Jamiu Adigunwa náà sínú kọ́mítì yẹn tí wọ́n jókòó sórí ọ̀rọ̀ Alukurani yẹn. Sínú Alhaji Jamiu Adigunwa dùn Wàláì tàláì, ìyẹpẹrẹ mímọ̀ gbáà ni. Mùdírù yẹyẹ mímọ̀ ń jókòó yẹn. Mùdírù yẹyẹ mímọ̀. Irú Alhaji Jamiu Adégúnwà ẹ̀ include díẹ̀ sínú ọ̀rọ̀ pọ́fẹ́ tú ìwé ẹ̀sìn Alukur'anu. La ilaha illallah ya subhanallah. Ìyẹpẹrẹ mímọ̀ ni. Ìjókòó yẹn ló tún fún Alhaji Jamiu Adégúnwà lágbára pé yes, onímọ̀ lòun, òun ò kéwú ni, àmọ́ òun ní mímọ̀. Mùdírù ló fà á. Mùdírù ni níjókòó yẹn. Ìjókòó yẹn lẹ́yìn tí ń play fídíò àwọn àfáìsì Sheikhul Islam Ibn Taymiyyah, wọ́n sọ̀rọ̀ wọn, wọ́n sọ̀rọ̀ Sheikh Muhammad bin Abdul Wahabi, tí gbogbo àwọn díẹ̀ tó wà jókòó fi wọ́n ṣe ẹ̀yẹ, tí wọ́n rẹ́rìn-ín, tó ń yẹpẹrẹ wọn, tó ń pè wọ́n lápáyàn. Wọn ló pa àwọn mùsùlùmí, ó ń ja mùsùlùmí lóògùn, tó ń yẹpẹrẹ wọn, tó ní jàǹdùkú ni wọ́n, ọ̀daràn ni wọ́n, bá yé jẹ́ nǹkan kan tẹni wọ́n bá Ìsìlámù jẹ́ níjókòó yẹn. Ẹ dákun, irú ìjókòó yẹn tẹ́ ń yẹpẹrẹ àwọn àfáà bẹ́ẹ̀ yẹn, kí wàá lè fẹ́ ká láyé mọ̀kan tí ó lè dá tí àkà kóhun ṣe, òun yẹpẹrẹ wọn ju yín tí yín lọ. Ẹ ti la ọ̀nà kalẹ̀ fún un pé yes, àṣà àwọn àfáà yóò nítumọ̀, àṣà àwọn lè sọ̀rọ̀ wọn ẹni àwọn. Ibn Asakira ó máa ń sọ̀rọ̀ kan, reality sí wọn bẹ́ẹ̀. Ó ní la a'lamu rajulan waqa'a fi luhumil ulama illa wabtalahu Allahu bisu'il khatima fa inna luhumahum masmuma. Kò tí jẹ́ kí n ṣe program ilé nìyẹn, ó yẹ kí n sinmi díẹ̀ tó rẹ́ mi gan, mo manage ara ni, wallahi. Ibn Asakir ẹ̀gbọ́n tó.
Ẹ ti mọ gbọ́rọ̀ àwọn sàbí ànábì, ẹni tó gbà sí Ìsìlámù dání, tó yẹ pé àwọlù sẹ́fín àkọ́kọ́ idà tí wọ́n ṣá báyìí, ó gé apá rẹ̀ bọ́lẹ̀ báyìí, ó tún fi ọwọ́ kejì mú báyìí, idà tún wá látọ̀dọ̀ kèfèrí, wọ́n tún gé ọwọ́ òun. Ó ní kàkà kí àsíá Ìsìlámù jábọ́, òun lòun yà kú. Ó tún fi dáńgbóró kú apá yìí, ó tún fi mú mọ́ra báyìí, wọ́n tún gé e. Nígbà tó fẹ́ ṣubú báyìí, sàábé mi tún gba àsíá yẹn, ó ní kò ní ṣubú. Mo ṣe gba àsíá yẹn báyìí, ọ̀wọ́lù sẹ́fìn àkọ́kọ́ dà tí ó bọ̀ onítọ̀hún ṣàkọ̀ òun ní Spain, ó gé sí méjì ní lọ́gbọ̀gba. Tẹ́nìkan máa ń sọ pé òun jìyà Islam lónìí, ẹ sọ fún pé ó ń ṣeré ni, ó jìyà Islam, ó ń ṣeré lẹ́nu. Àwọn tí wọ́n jìyà rẹ̀, àwọn tí wọ́n gbà á níbi tí ń bọ̀, alimulakuna awwalun aw alimutalakuna awwaluna, àwọn tí wọ́n gbà á direct lẹ́nu ànábì báyìí, direct direct, wọ́n jẹ ìyà yẹn gan. Ìrí ìgbádùn kankan tó fi lu ayé ju ìbẹ̀rù Ọlọ́run. Ẹ pé Ọlọ́run sọ pé inna akramakum indallahi atqakum. Ìbẹ̀rù Ọlọ́run yẹn nìkan náà fi lu ayé wọn. Àmọ́ pé èèyàn ń gbádùn láyé, á lo mọ́tò ni, á gbélé gidi ni, á ṣe gbá, á ṣe ògiri náà, iná tàn, á sọrí.